Africa Media Live TV. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you.
Bámidélé yìí ti jẹ́ ṣèyí ṣe. Bámidélé yìí ti jẹ́ ṣèyí ṣe. Lọ́lá wa lóde PDP kò lè bàjẹ́. Àwa lóde PDP kò lè bàjẹ́ o. Ó máa jẹ́ mẹ́ta. PDP làwa wà. PDP làwa wà. Làwọn wà o. PDP làwa wà. PDP PDP bá wa, PDP bá wa, PDP bá wa, làwa tó lè gbogbo. PDP bá wa, PDP bá wa, PDP bá wa, làwa tó lè gbogbo. Ṣèyí Bàṣírù, ọkọ̀ mi túnde. Ṣèyí Bàṣírù, ọkọ̀ mi túnde. Yìí ti dàbí ìpè Southwest. Ọkọ̀ yẹyẹ mi túnde pẹ̀ṣẹ̀ o. Ṣèyí bá mi délé mi, èyí náà. Bá mi délé ṣòrí wòye àná. Ìwọ yìí yálẹ̀ ta, ọmọ ọlọ́kọ̀ òjọ̀kọ̀, ọmọ ọlọ́kọ̀ òjọ̀kọ̀, àyẹ̀rẹ̀ kọ́ bá ọmọ ọlọ́kọ̀ òjọ̀kọ̀. Ṣèyí bá mi délé, ìyẹn lè rọ bá wa dàpọ̀, sáì tó bá dára. Àṣírí ayé lè mi ò. Ó ṣe ń ṣe yóò lè youth leader, youth leader, youth leader. Ó ṣe ń ṣe youth leader, youth leader, youth leader. Ọkọ mi túnde ti jẹ ṣèyí náwó. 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 Bámi délé òdòdó lówó ìgbà yìí lọ́lá. Ẹ̀rọ ló sọ ẹ̀rọ lówó. Òdòdó lówó ìgbà yìí lọ́lá. Ẹ̀rọ ló sọ ẹ̀rọ lówó. Ọkọ yẹyẹ mi túnde mi. Àbọ̀dọ̀ jìnnà bọ̀bọ̀ jìnnà bí ẹ̀sìn. Ọ̀kẹ́ mi mẹ́rin kò dáadáa ló máa ná. Ọmọ yẹn ṣe mẹ́rin òdòdó ṣe tó tó. Òdòdó lówó ìgbà yìí lọ́lá. Ẹ̀rọ ló sọ ẹ̀rọ lówó. Bàbá má ṣe ẹ̀rọ alábìyọ, bẹ̀rẹ̀ náà sàbíyàwó tájú wọn jẹ́ sẹ́kù. Torí tòjọ́ bá rọ̀, wọ́n lè máa jẹ lọ. Òdòdó lówó, ìgbà yìí lọ́lá, ẹ̀rọ ló sọ ẹ̀rọ lówó. Yẹ̀yẹ́ fún Yorùbá bá ń ṣeré tí ojú tí kò tó wẹ́. Kọ́ tí ẹ̀wà lè gbé wọ́n pè é, yẹ̀yẹ́ sábà mi lọ́rùn.